Nígbà tí ẹ kọ́kọ́ wọlé pa á, bàbá, tẹ́ ẹ ti lọ ń kí emir nílé, ẹ gbéra yín lọ kí kíní lé, torí pé wọ́n wá ṣojúṣe, wọ́n wá kí yín, wọ́n wá sí party yín, wọ́n wá welcome yín, ẹ wá lọ kí wọn. Ọ̀nìrìṣà lẹ́ni àkọ́kọ́, Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì lẹ́ni àkọ́kọ́ tó yẹ kẹ́ ẹ lọ bá. Ẹ má pe bàbá wa Ọ̀wádé, má bẹ̀ bàbá wa pé kí a jẹ́ kí a fi ẹ̀tù ọkàn ṣe gbogbo nǹkan àti sùúrù. Oníkálukú ló lẹ́tọ̀ọ́ torí pé ilẹ̀ bàbá gbogbo wa ni. Àmọ́ ibi tó bá ti pè ní orísun, ó lágbára. Ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní bá wa, èdè kò ní dì wá o. Màá wá pé bàbá wa Ọ̀wádé lẹ́lẹ́kejì, ẹni páwọn ni mò ń dárúkọ. Màá wá bẹ̀ wọ́n lẹ́lẹ́kejì pé bàbá, ẹ má gbọ́ nǹkan kan látẹnu àwọn olórí burúkú emir yẹn mọ́. Olórí burúkú làwọn emir, àwọn emir tó ń lo pátá ìyàwó wọn fi ṣe gbogbo ẹ̀, tó ń pera wọn lọ́ba Kánò, àwọn ọba Boko Haram wọn yẹn. Ẹ má gbọ́ nǹkan kan lẹ́nu wọn mọ́. Mi ì sọ yìí láti sọ bẹ́ẹ̀. Àwọn ọba bó ṣe máa jagun gbalẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ wọ́n máa sọ̀rọ̀ brainwash yín, àwọn ọ̀rọ̀ ìdọ̀tí tí ẹ fi máa wá láwọn tó kù bí ẹni tí ò mọ̀ ṣe. Wọ́n mọ strategy yẹn, wọ́n mọ̀ lò. Tẹ́ bá jẹ́ ká reverse back lọ sí ọ̀dọ̀ bàbá wa Àfọ̀njá, ẹ rí i pé má worry, má worry, ṣe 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 náà fi ti Àfọ̀njá tí ìlú Ìlọrin ṣe di ìlú Fúlàní dèní. Fúlàní was not belong to anything here. Wọn ò tán mọ́ nǹkan kan lára wa bó ti wulẹ̀ kó kéré kó mọ. Fúlàní, they are from Niger, but àwọn people yìí ò nílé, igbó nìran wọn ń sùn torí pé màálù wọn kó jẹ kó jẹ làwọn ń bá kiri. Táwọn bá ti wá nílẹ̀ tó tẹ́jú, wọ́n á bẹ̀ sí ń lo ọgbọ́n àrékérekè bọ́n ṣe máa ríbi jókòó sí lórí ilẹ̀ yẹn. Fúlàní ti pọ̀ nílùú Ọ̀yọ́ gan. Tẹ bá rí nǹkan tó wá ṣẹlẹ̀ láàrin yìí, ẹ rí i pé nígbà tí ẹ kọ́kọ́ wọlé pa á, bàbá, tẹ́ ẹ ti lọ ń kí emir nílé, ẹ gbéra yín lọ kí kíní lé, torí pé wọ́n wá ṣojúṣe, wọ́n wá kí yín, wọ́n wá sí party yín, wọ́n wá welcome yín, ẹ wá lọ kí wọn. Ọ̀nìrìṣà lẹ́ni àkọ́kọ́, Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì lẹ́ni àkọ́kọ́ tó yẹ kẹ́ ẹ lọ bá, tó yẹ kẹ́ ẹ lọ yọjú sí. Bí ètò ilẹ̀ Yorùbá, ẹ̀yin tá a bá ń bẹ̀ o, ó ní o, ọ̀tún á sọ̀rọ̀ fún yín, òsì á sọ̀rọ̀ fún yín, àwọn aráàlú á sọ̀rọ̀ fún yín, àwọn aráàlẹ̀ Yorùbá á sọ̀rọ̀ fún yín, oníkálukú á sọ̀rọ̀ fún yín. Ìbẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ ti gbéṣẹ́ yẹn rò pé tọ̀ báyìí ni màá ṣe lásìkò tèmi. Kò sí nǹkan kan tẹ́mí àtẹlọ kí yẹn fẹ́ ṣe fún yín. Nàìjíríà tó so wá pọ̀ ní tó sì so wá pọ̀ ló fà á tẹ́ fi ń lọ sọ́dọ̀ ẹ̀mí. Kò sí wọn níwúlò kankan fún láyé wa. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ẹ bá jẹ́ ìmáàmù mọ́ṣáláṣí tẹ́ fẹ́ kírun, tí emir tẹ́ ẹ lọ bá yẹn kò ní tò sẹ́yìn yín láéláé. Ọ̀rọ̀ mi ti yé yín dáadáa, kò ní tò sí ẹ̀yìn yín láéláé. Mo wá sọ kinní kan lánàá, mo rí àwọn ọ̀dẹ̀ kan, àwọn ọmọ Boko Haram kan tí wọ́n sọ fún mi pé mo ní Aláàfin Ṣàngó ní Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ṣàngó kì í ṣẹgbẹ́ Allah. Mi ò dá ìjà ẹ̀sìn sílẹ̀, mo ń sọ fact ni. Allah tó ń perí ẹ̀ kan tó gé orí ẹ̀ kan tó gé orí èèyàn. Ẹ bá táwọn Fúlàní ẹ̀ bá ti ṣe bísímìlà, wọ́n á gé orí, wọ́n á gé apá, wọ́n á gé gbogbo ẹ̀. Ṣẹ́ni yẹn lẹ wá fẹ́ fi wé bàbá wa Ṣàngó tó jẹ́ pé àwọn ò gba nonsense? O ò lè forúkọ Ṣàngó, o ò lè fi hùwà tí ò dá láéláé. Ṣé wàá rí báyìí pé mo mọ nǹkan tí mò ń sọ? O ò lè forúkọ bàbá mi Ògúnlákàyé hùwà tí ò dá láéláé. Àwọn yẹn nìránṣẹ́ Elédùmarè tó tọ́ àti ránṣẹ́ Elédùmarè. O ò lè forúkọ Èṣù Ọ̀dàrà lu ṣe nǹkan tí ò dá láéláé. Èṣù kò ní gbà, torí àwọn tí mò ń dárúkọ yẹn wọ́n exist. But oṣù gbogbo wa ló ṣojú. Wọ́n fẹ́ gbẹ́jọ́ Allah, kóòtù ló máa lọ, kóòtù èèyàn, kóòtù èèyàn. Bí kò gba police station lọ, kó lọ kóòtù, kó lọ report ẹni tó bú Allah ìgbà tí ò exist. Orúkọ náà lọ́dẹ̀ fi ń parọ́ fún wa ní Nàìjíríà lénìí tí gbogbo nǹkan ò fi dáa bó ṣe yẹ kó dáa. Ẹ̀yin ẹ jẹ́ ká padà sílé, kẹ́ jẹ́ ká lo nǹkan ìṣẹ̀bálẹ̀ wa, ká ti ẹgbà fáwọn olóṣèlú ò fẹ́ bẹ́ẹ̀, torí pé nǹkan tó fẹ́ ṣe fún wa, wọn ò fẹ́ ká lo tradition, torí pé wọ́n mọ̀ pé kò ní sáyè irọ́ ń bẹ̀. À ò ní bẹ̀rù kẹ̀ mélòó lára ẹ dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ wọ́n bá mi jiyàn. So bàbá wa ìlú Ọ̀yọ́, àwọn tí ò tó yín lẹ lọ ń wárí fún. Ẹ jẹ́ ká gbà nílẹ̀ Yorùbá pé àwọn kan wà tọ́jú yín lọ, àmọ́ nínú ọba tó ṣe kókó, tó ní agbára, lágbára ń bẹ lọ́wọ́ rẹ̀ ní Aláàfin Ọ̀yọ́. Ẹ rí bí ìlú Ọ̀yọ́ ṣe tóbi tó ni. Ọ̀yọ́ State together is the largest city in Africa. Òun náà ṣe sọ pé, òun náà ṣe ń pe orí àpèrè Odùduwà ní ilẹ̀ tó fẹ̀, Ilé Ifẹ̀, torí pé Ifẹ̀ bímọ tó pọ̀, ó bí káàkiri, ó dẹ̀ ní ẹ̀ka tí ẹ̀ka wọn dẹ̀ ń exist dọ̀la. Irú ara wọn ni àwa náà. But ẹ máa wo religion tẹ́ gbé wá, wọ́n kọjá lórí àpáta ni ejò, wọ́n kọjá lórí àpáta, kò nípa. Ẹ máa fi ọ̀rọ̀ pé èmi ni mo tó yìí, ẹ má fi ṣe iṣẹ́ lórí àpèrè.
Ẹ ṣe báwọn baba ńlá baba yín ṣe ń ṣe, kí ìlú lè tùbà kó lè túṣẹ. Bàbá wa Ọ̀jájá Onírìṣà, kò ní dàrú fún yín, kò ní bàjẹ́ fún yín bàbá. Mo fẹ́ràn sùúrù tẹ́ní, mo dẹ̀ fẹ́ràn ọgbọ́n tẹ́ fi ṣe gbogbo nǹkan, torí pé tí a bá sọ pé bí èèyàn ṣe sọ̀kò lùyàn lẹ ṣe máa sọ padà, oko máa bára lé, ó máa bára oko. Mo ti ṣẹ̀wọ̀n rí lémi kìíní jáńjálá yìí, mo ti ṣẹ̀wọ̀n rí. Bàbá wa Onírìṣà sọ pé kán lọ pa mí, kò wá torí ẹ̀ kan sọ pé kán bẹ́ mi lórí. Mo láwọn ọ̀rẹ́ tó jẹ́ tight friend wọn ní bàbá káàkiri ìlú òyìnbó ń bẹ̀ yẹn, wọn torí ẹ̀ bá mi jà. Á jẹ́ wípé alágbára tó bá jẹ́ alágbára gan kì í jagun lé, ó máa ń jagun kí nǹkan tò ní. Kò ní dàrú fún yín bàbá. Ẹ ṣe báwọn bàbá ńlá bàbá yín ṣe ń ṣe. Tí mo fi ń sọ̀rọ̀ yìí ni pé kílẹ̀ Yorùbá ṣáàtùbà kó túṣe, kí gbogbo nǹkan dáa, kí ọmọdé yé kú, kí Boko Haram yé pààyàn mọ́. Ìyẹn ni ó yẹ ká kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí. Bọ̀ ìkan nínú àwọn ẹranko tó ń pè lẹ́mí àyẹn, ó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ní tí èèyàn bá ti bá Boko Haram jà, ó bá Allah jà. Ta ni Allah yẹn? Àdàlúrú, oníjàgídíjàgan, olè tó ń jalè, tó ń jílẹ̀ onílẹ̀ ta, tó ń jílẹ̀ onílẹ̀ gbé, tí ò ní nǹkan tiẹ̀, Ọlọ́run ṣoore fún òun wá ń wálẹ̀ tó wọn máa jí gbé káàkiri ní tiẹ̀. Wọ́n máa modernize, mobilize àwọn ọmọ ogun kó máa dàlú onílùú. That is person he is. Yes, ọjọ́ wo lẹ́yìn ti gbọ́ pé ọmọ Odùduwà ló ń jà lórí ilẹ̀ onílẹ̀ kan? Torí pé nǹkan tó ń pè ní 16, ó bí nǹkan tó sèso re, òun bí nǹkan tó tún sèso re, tó jẹ́ pé láyéláyé ni wọ́n máa bẹ. Wọn ṣe bá figagbága. 16 tẹ́ ń wò yẹn, kò sí nǹkan kan láyé ìtàn fi lè bá figagbága. Mo ní ọ̀dẹ̀ kan náà, tẹ́ bá wo abẹ́ comment section, ó ń dárúkọ Jésù. Ẹ mọ̀ kí mi sọ̀rọ̀ bá ẹ̀yin Kìrìsìtẹ́nì, mi sọ̀rọ̀ bá yín, ẹ̀yin mọ̀ bí tẹ́ ti wá, ẹ̀ dẹ̀ lè padà sí ibi tẹ́ ti wá tó dápá yóò gbà yín bẹ̀. So ẹ yẹra mú tí ẹ mú sábẹ́ aṣọ. Èmi ò mọ̀ nǹkan tó ń jẹ́ Jésù. Ọlọ́run ẹlẹ́dàá mi ò dẹ̀ ní jẹ́ kí n mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n dúró nílẹ̀ bàbá mi, mi kì í ṣọ́ máa lè. Ìwọ ọjọ́ kọjọ́ tó bá ti ń sọ pé bàbá rẹ kò sẹ́ni tó kò sẹ́ni kíní àjèjì kan ju bàbá ẹ lọ, ó ti ń try láti sọ pé ọmọ àlè ni ẹ nìyẹn, ọmọ akótilétà ni ẹ, olórí burúkú ọmọ ni ẹ ló ń sọ fún mi yẹn. Tó bá ti sọ pé bàbá ẹ ò jẹ́ nǹkan kan, bàbá oníbàbá tó gbé wá látòkèrè ló jẹ́ nǹkan kan níwájú tiẹ̀, olórí burúkú ni ẹ. Gbóòrùn kò láṣàbá, kò sẹ́ni tó tó bàbá mi, kò dẹ̀ sẹ́ni tó wúlò tó bàbá mi, kò dẹ̀ sẹ́ni tó lè dàbí bàbá mi, torí bàbá tèmi yẹn ní gbogbo ayé ń jàǹfààní ẹ̀. Bàbá tèmi yẹn ní gbogbo ayé ń jàǹfààní ẹ̀. Bàbá tí wọ́n wá, ó kàn wá láyé, ó wá sáyé bí aláì. Bàbá kìíní tẹ̀ ń porúkọ ẹ̀ tẹ́ máa fi kàrámọ̀ sí òun bímọ, kò sọ́mọ kankan tó jèrè, torí pé Ọlọ́run fẹ́ kó nípa láyé, torí ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ̀. Ìkejì náà, ìyá ẹ̀ parọ́ bí ni, lòun náà ò ṣe nípa láyé, kò bímọ, kò níyàwó, ó wá sáyé, ó tún padà. Ọlọ́run má jẹ́ àjọ wáyé asán. Bọ̀yẹ́ máa jẹ́ ká bẹ̀rẹ̀ sí nípa ìtàn yẹn látàyè bàbá wa Ọ̀rúnmìlà, látàyè àwọn ìyá wa, látìgbà tí ẹlẹ́yẹ ayé àtẹlẹ́yẹ ọ̀run ti ń bẹ. Ṣèbí achievement wọn lélẹ̀. Gbogbo nǹkan tí ẹ bá máa lò pátápátá nílé ayé, kódà tó fi dórí aago, tó fi dórí ọkọ̀, achievement àwọn bàbá wa nílẹ̀ Yorùbá yìí. Tí ò láṣàmọ́, tó bá fẹ́ bá mi jiyàn, mú proof wá, torí pé àwa ìtàn bẹ nínú odù 16 tó dẹ̀ tó tí Èdùmàrè fi dálẹ̀ wa káàkiri, tó fi dálẹ̀ ayé yẹn, evidence ẹ̀ wà, wọ́n dẹ̀ sọ̀rọ̀ lé lórí. Kò sẹ́ni tó tó bàbá mi o. Ju gbogbo ẹ̀ lọ, bàbá mi Ọwọ́ Adé, kọ́lọ́hún fi wá ní ọkàn balẹ̀, kọ́lọ́hún finú wa dùn, kọ́lọ́hún má da ọ̀rọ̀ wa rú nílẹ̀ Yorùbá. Bàbá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, Kẹ́mi Ọláògùn, tẹpẹ́ láyé kan ìkése. Gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, tẹ́ jẹ́ kábíyèsí dáadáa, tẹ́ jẹ́ kábíyèsí tradition, kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Èmi ò sọ̀rọ̀ fọ́ba òṣèlú o, torí ọba tí gọ́vnà bá ti fi ń jẹ, olórí burúkú ni ọba náà. Ẹ̀rọ kí mi dárúkọ anybody. Wọ́n gba tí president bá sọ pé òun ni kó wà ń bẹ̀, olórí burúkú ọba ni ọba, torí kìí ṣe ọba tó jẹ́ titi wa, ọba ọ̀jẹ̀lú ni. Torí pé àwọn gómìnà mélòó lẹ́ni náwó ẹ̀ sókè pé láti ìgbà tí lágbájá ti wọlé, tìlú ló ń ṣe? Kò sí. Gbogbo ẹnu ni mo fi sọ, kò sí, kò sí, kò sí. Ẹja máa tọ́ra wa jẹ. Àmọ́ síbẹ̀síbẹ̀, ọmọ wa lọmọ wa máa jẹ́, torí pé ibi tán ti lọ tọwọ́ bọ̀ kan tó dórí àpè kan tó dé ipò yẹn ni ò jẹ́ ká lè rí wọn blame. Àwa understand. Bọ̀ṣẹ́ rí, tí a bá padà síbi tá a ti wá, ètò àtò, torí pé kẹ́nìkan tó jó lórí fún wa á ṣe ìbúra tó tọ́ àti ìbúra tó yẹ. Ibẹ̀ yẹn gangan láti ká ń kọ̀bù sí lọ́wọ́ tí òfin ní lọ́pṣọ̀n kò ní lè pa irọ́ fún wa. Mo rò pọ́rọ̀ mi yé ọlọ́gbọ́n, bí òde yẹ ọlọ́gbọ́n náà á tún yé lọ́rùn. Lórí ọ̀rọ̀ bàbá mi kábíyèsí Ọ̀jájá Onírìṣà àti bàbá mi Aláàfin Ọ̀yọ́, pàtàkì ọba, ọmọọba ń kí ọba o, mo kí Kẹ́mi Ọláògùn o. Àwọn kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí, ẹ̀rí kí mo gbé ọtí dání. So ibi tí n bá ti sọ̀rọ̀, tí n bá ti ṣe mistake tó dà pé bí wọ́n fẹ́ jọ mọ́ ọ̀rọ̀ tí ò dáa, màá lè rí nǹkan parọ́ mọ́ lọ́jọ́ iwájú pé sà, ọtí ló ń pa mí.
Jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ìdí tí mo fi gbé dání nìyẹn. Sókè lè wọ̀rọ̀ mi tí n bá sọ lé ní bí ọ̀rọ̀ ológogoro. Now, kò sóhun tó ti ní lójú ju olè lọ. Ah, ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàrọ̀ òjíire, tí èyí jù mí, èmi ò jù ẹ́, tí ò bá tí ì tán lọ́rọ̀ wa, kò lè sí tẹ̀síwájú kankan. Àwọn tó dẹ̀ pinlẹ̀ ilẹ̀ yìí tó jẹ́ kí a rí bẹ́ẹ̀ lò, ẹ rí kí wọn jàjà èyí jù mí èyí jù ẹ́, wọ́n jagun olúborí kílẹ̀ wọn lè gbòmìnira ni. But Ọlọ́run má ṣe àwa ọmọ generation yìí ní ọmọ àlè, ọmọ akótilétà. Ọ̀rọ̀ wa fẹ́ máa jọ bẹ́ẹ̀ torí pé à ń lura wa ní gbàǹjo fáwọn àjèjì. Nígbà tí Aláàfin Ọ̀yọ́ wọ orí ipò, gbogbo wa la kí wọn kú oríire. Ààfin Ṣàngó, adé Ṣàngó ni wọ́n dé. Bọ̀wọ́n tó tì mí lójú, tó kọ́kọ́ tì mí lójú lọ́rọ̀ wọn ni pé wọ́n gbé adé Ṣàngó lọ sí mọ́ṣáláṣí lọ kírun. Ẹni tó dẹ̀ lọ tẹrí balẹ̀ fún kò tó Ṣàngó, kò dẹ̀ lè tó Ṣàngó láéláé. Ẹni tí wọ́n lọ forí balẹ̀ fún, bàbá wa Ṣàngó Olúkòso, kì í ṣe ẹgbẹ́ ẹ̀ lọ́nà kọ̀nà, torí pé sẹ́ńtúrì lòun, orísun ni bàbá wa. So ẹ jẹ́ kí n mọ bẹ́ẹ̀ kẹ́ ẹ lè mọ ibi tí ìyà ti ń jẹ ilẹ̀ Yorùbá bọ̀. Ṣé rí àwọn tó ti fi ọ̀rọ̀ ẹ̀sìn bò lórí mọ́lẹ̀, kò sígbà tí a ní máa ṣe mistake tó bá gbé ìlú lé wọn lọ́wọ́. Ìlú tí kì í ṣe tọ̀rọ̀ ẹ̀sìn tán gbé dání, kò sígbà tán ní gbé nǹkan àjèjì wọ́. Òun ló fà á tó jẹ́ pé ọmọ ò mọ bàbá mọ́, bàbá ò mọ ọmọ mọ́, gbogbo ẹ̀ wá ń dàrú dàpọ̀. Ọ̀rọ̀ ológogoro ni mò ń sọ, ẹ má bínú. Fẹ́ni tó bá dàbí pé kò sọ̀rọ̀ ńbẹ̀ létí ẹ̀, ẹ ṣáà rí pé mo ti gbọ́ ti dání, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹni tó bá ti gbẹ́ bá ṣe gbọ́ ọ̀rọ̀ mi sí, ẹ kà á sí bí ọ̀rọ̀ ológogoro. So bàbá mi Ọ̀jájá Ọ̀nìrìṣà, nǹkan tí mo kọ́ fẹ́ béèrè nílẹ̀ Yorùbá ni pé tí nǹkan ti ń rí báyìí, ó máa tí ò bá ní ìdí kan, á ní ìdí kejì. Ẹ jẹ́ ká fẹ́ni tó tọ́ sórí àpèrè o, kí ìlú má bàa máa dàrú. Tí ẹni tó tọ́ ò bá sí ní orí àpèrè, ó ṣeé ṣe kó nítọ̀hún máa ṣẹ̀sín àwọn ẹ̀sìn kankan, káwọn ìjì kan máa gbé ṣubú, kó máa gbé dìde. Kẹ́mi Ọláògùn kádé ó pẹ́ lórí o. Ẹ jẹ́ ká lo àwọn ipò àpèrè yìí bí àwọn baba ńlá baba wa ṣe ń lò. Ṣe rí àwọn pírẹsidẹ́ǹtì wọ̀nyí, gọ́vnà wọ̀nyí, wọ́n mọ kankan nípa mímáa fìyàn joyè o, wọ́n mọ kankan ní máa fìyàn jọba o. Òjíṣẹ́ yín ni wọ́n o. Ẹ̀yin lẹ sọ̀rọ̀, ẹ̀yin kábíyèsí lẹ sọ̀rọ̀ yín di ẹrú fún wọn. Òun náà afọbajẹ gangan, afọbajẹ dàbí INEC officer ni. Afọbajẹ ló mọ ẹni tó tọ́ sí ìlú tó lè tòlú tó lè dáa. Bọ̀ ṣe rígbà tí afọbajẹ bá ti ń jẹ̀jẹ̀kújẹ, kò sígbà tí wọn ò ní máa yan olórí kórí tá a máa dàlú. Mi ò lè wà lórí àpèrè kí ọba tọ́ sí mi lóòótọ́ àti bó ṣe yẹ, kí wọ́n máa jàjà èyí jù mí èyí jù mí. Ìtẹ̀síwájú ìlú náà ó yẹ kó jọ mí lójú, ló yẹ kó jẹ mí lógún, ló yẹ kó ṣe pàtàkì nínú ayé mi. Kí ni nǹkan tí máa ṣe nílùú tí ìlú á fi máa pè mí, tá fi máa dárúkọ mi títí ayérayé? Báwọn Ògún Lákàyé, Ṣàngó, gbogbo àwọn tẹ̀ ń dárúkọ yẹn, bọ́n ṣe lò gbésí ayé tiwọn tó wá di òòṣà àkúnlẹ̀ bọ nílẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn kábíyèsí sì ń ṣe? Torí kí lẹ ṣe wá jọba? Ojoojúmọ́ ni ẹ̀jẹ̀ ń ṣàn nílùú. Ìlú òtùbà kò túṣẹ́ kankan, ìlú òtùbà kò túṣẹ́. Ẹ rò pé màá wá sáìdì ẹnìkan fẹ́nìkan àbí? Rárá o. Nǹkan tèmi ń fẹ́ ni pé ẹ lọ jókòó, kẹ lọ sun oorun tí ọba ń sùn. Ó dàbí pé tí nǹkan báyìí ti fi ń ṣẹlẹ̀, ó dàbí pé oorun tí ẹrú ń sùn ni ẹ̀yin kábíyèsí yìí ṣì ń sùn. Ẹ lọ sun oorun tí ọba ń sùn, kẹ lè mọ nǹkan tó kàn lọ́rọ̀ yín. Bẹ́ẹ̀ èmi á sọ ọ́, torí pé ọmọ yín ni mí, mo tó sọ. Tẹ bá lọ ṣe DNA, ẹ máa mọ̀ pé mo tó sọ. Ẹ wò, ẹ̀yin kábíyèsí, ẹ má dojú tì wá nílẹ̀ Yorùbá. Mi ì fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, but ohun tó tini lójú gbà ni. Ẹ wá wò ó, bí Ọọ̀ni of Ifẹ̀ bá gbéra bọ́ bá lọ́dọ̀ emir, wọ́n á jọ rẹ́rìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Bí Aláàfin Ọ̀yọ́ bá lọ, tó bá gbéra tó bá lọ́dọ̀ emir, wọ́n á jọ rẹ́rìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Wọn ò ní lọ ṣègágbága lọ́hùn yẹn. Bọ̀ tẹ́ bá wá délé, ṣáwa la yẹ ẹlẹ́ni ìtìjú? Ṣé àwa la yẹ ẹlẹ́ni yẹ̀yẹ́ ni? Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín yẹn, kẹ́ lọ dá mi lóhùn. Bí mo ṣe wà, mo yín sọ̀rọ̀, mi fọ́ fẹ́ anybody o. Ẹnu ló pọ̀ pọ̀ lẹ́nu mi tó ń sọ pé má rọba fín. Káì, ọmọ yìí, wọ́n máa rọ́ba fín. Ọmọ aláyà líle ni mí, ọkàn mi dẹ̀ le gan. Ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ìtìjú ńlá gbáà ló jẹ́ fún mi. I was ashamed nígbà tí mo rí kinní yẹn pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa náà ní gbogbo yín, bàbá wa Aláàfin Ọ̀yọ́ ń fún Ọ̀nìrìṣà Orísun ní 20 48 hours. Ah, mo sorí kodò, mo mi rí pé ah, nǹkan ti bàjẹ́ o, nǹkan ti bàjẹ́ o. Kí ni ìdí gangan gan tẹ́ fi yọ history kúrò nínú education wa náà? Kí ni ìdí tẹ́ fi yọ ìtàn kúrò nínú ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀kọ́ tá à ń kọ́ nílẹ̀ Yorùbá? Kí ni ìdí? Ṣé torí nǹkan báyìí ni? Gbogbo ẹ̀yin tẹ́ wà níbi kílẹ̀ Yorùbá máa ṣẹlẹ́yà, àrọ́mọdọ́mọ ní òní ṣe nǹkan rere láyé. Gbogbo nǹkan tẹ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní, ah God, gbogbo ẹ̀yin tẹ́ wà níbi kí ilẹ̀ Yorùbá máa ṣẹlẹ́yà, Àrọ́mọdọ́mọ yín wọn ò ní ṣe rere lórílẹ̀ yìí. Gbogbo ẹ̀yin kí ẹ wà tẹ́ ẹ wà tẹ́ farapamọ́ tẹ́ ń disgrace ilẹ̀ Yorùbá. Àwọn tó láyà padà lẹ́yìn yín, wọ́n á fi ń ṣẹ̀sìn ayé, wọ́n á fi ń ṣẹ̀sìn ọ̀run ni. Oníkan tẹ́ ń ṣe fún wa ò dáa o. Ìkan tẹ́ ń ṣe fún wa kò dáa. Èmi ò bẹ́ẹ̀ nìkankan wíwà ìpè tí mo ṣẹ́ yẹn kó lọ máa mú gbogbo àwọn tó ń disgrace wa nílẹ̀ Yorùbá yìí. It's a shame. It's a big shame. Ẹ ti sọ gbogbo àpèrè àpèrè òṣèlú, ẹ ti balẹ̀ Yorùbá jẹ́ torí pé ẹ láfojúdi. Àfojúdi ni. Tí bàbá tó bí ẹ bá sọ pọ́nà báyìí ni kò gbà, tó bá kọ̀ tó gbà, ó ṣeé ṣe kó ṣègbé. Òun nìkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ kúrò nínú oorun tí ẹrú ń sùn. Bàbá wa Onírìṣà Kẹ́mi Ọláògùn, àmọ́ ẹ tí ní much blame lọ́wọ́ mi nítorí pé mi ì tí ì ríbi tẹ́ ẹ ti tẹríba fún yàn. Torí pé ipò àpèrè tẹ́ wà yẹn ṣán ṣàlàyé ẹ̀ fún yín dáadáa. Ipò àpèrè orísun ni o, kì í ṣe ipò àpèrè century o. Òun náà fi máa ń sọ pé gbogbo àwọn tó ń pariwo wọn tó fi wọ́n gbàdúrà lé ní ẹ kì í ṣẹgbẹ́ wọn, nítorí pé orísun ẹ̀yà kan ni tàwa ń bí, èdè wa dẹ̀ ní tí ò sí story book kankan tó lè borí ẹ̀. Mi ì tí ì rí yín kẹ́ dọ̀bálẹ̀ fún yàn, mi ì dẹ̀ tí ì rí yín kẹ́ tẹríba fún yàn, torí kò sí baba ńlá kú baba ńlá ẹni tẹ́ ẹ lè dọ̀bálẹ̀ fún. Kódà kọ́lọ́n bá wa fi ọ̀run kẹ́ bàbá wa Lámídì, àwọn gan máa ń kí yín tọ̀wọ̀tọ̀wọ̀ ní ká tiẹ̀ wá gbà pé bẹ́ẹ̀ ṣe dé náà ti ṣàlàyé bá pèrè yẹn ṣe jẹ́ fún yín. Bàbá wa Lámídì wà nínú àwọn tó ṣàlàyé pé tọ̀ ọmọ mi ni ẹ o, àmọ́ ipò tó wà ipò bàbá wa ni o, já ṣàlàyé bó ṣe jẹ́ fún ọ. Ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Àárín bàbá Lámídì àti Ọ̀nìrìṣà Ògúngúwùsì kò dàrú rí, torí bàbá ní òye, wọ́n ní ọgbọ́n, ìmọ̀ tó wà ń bẹ̀ tí wọ́n fi ń tòlú. Wọn ló yẹ kí bàbá yẹn ríṣẹ́ yẹn ṣe. Assignment ní fún bàbá wa Owóadé. Bàbá ẹ̀mí ọlágún o, ẹ ṣe báwọn bàbá ńlá bàbá yín ṣe ń ṣe. Ẹ tòlú, ẹ má jàjà èyí jù mí, èyí jù ọ. Mi ì mọ ẹni tó jù nínú ẹ̀yin àti Ọ̀nìrìṣà, àmọ́ ẹ má wo Ògúngúwùsì tó wà ń bẹ̀ yìí o. Ipò yẹn gangan ni kẹ́ wò ó. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ipò yẹn gangan ni o. Nítorí pé tí èèyàn bá ń tàpá sórísun kò lè mórí bọ́ o. Ọba gbòógì dẹ̀ ní l'Aláàfin Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá o. Ìkan nínú ọba gbòógì tí ò gbọdọ̀ yẹ̀gẹ̀rẹ̀, tó bá ti yẹ̀gẹ̀rẹ̀ bígbà tí ìlàjì ilẹ̀ Yorùbá yẹ̀gẹ̀rẹ̀ dànù ni. Kí ẹ lè mọ̀ pé you are not a useless king. And Onírìṣà, he is not a useless king. The throne is very powerful. You people should sit down and reset everything to the right. Àpọ̀rọ̀ kágbọ̀n bọ̀ ẹni tọ́rọ̀ mi ò bá wá yé, k'Elédùmarè jẹ́ kó lọ yé lọ́rùn. Ó dàbọ̀.
Respect each other's role and contribution. Forget supremacy. We only have one boss, oh, and that's our God. And he's the supreme being. He's the King of kings. That is the supreme being. So who are we, all of us in this world? We are just a subject until we know that. So what I'm trying to do for Yoruba land is try and work towards how we can unite. United we stand, divided we fall. The day we unite in Yoruba land, then we will now know how powerful we are. So my dream for Yoruba land is the next generation should speak good of all of us. And don't forget, I will never say I'm the head of Yoruba land. No. Some people have been kings. I have to give them that respect. I carry them along. I talk to them. They've been there for a long time, longer than me. The likes of Alailua Awujale of Ijebuland, Alaafin Oyo, Alake of Egbaland, Soun Ogbomoso. They've been traditional rulers for a long time. So there's so many things that they know that I don't know. But in unity, there's a lot of strength. So I have to respect them if I want to work with them. I can't work in isolation.
Of course.
So my point is, the next generation must see that unity. The next generation must feel the development that will take place in Yoruba land, and the next generation must feel the transformation. Because
Recognize all my own Baba Oni. Baba Oni said he has been here for the past, before I came, said for the past one, I said, ọmọ ẹ̀ ló ń ṣe nǹkan, bó tẹ wà ń bí fún 2 hours kí n tó dé, ọmọ ẹ̀ ló ń ṣe nǹkan. So I recognize my Oni, Baba Oni has been so good to me too. If they call for The meeting of traditional rulers, he always made the selection. He made sure I will be there. And I've been a loyal Oba to him too. So I will never disappoint you. Our own chairman, I was the